Ilé ìwòsàn àrùn ọpọlọ ti Arò tó wà nílùú Abẹ́òkúta ni ó jẹ́ gbajúgbajà nínú pípèsè ìtọ́jú tí ó péye fún àwọn tí wọ́n ní ìpèníjà àrùn ọpọlọ àti pàápàá dúró gẹ́gẹ́ bí ibùdó ìkọ́ni àti ètò iṣẹ́ ìwádìí. Àwọn ètò ìwòsàn tí ilé ìwòsàn náà ni ó wà lára ṣe ìtọ́jú àwọn tí wọ́n ní àrùn ọpọlọ àti dúró gẹ́gẹ́ bí ibùdó kan gbòógì fún àwọn ilé ìwòsàn yòókù eléyìí tí wọ́n lè ní ìpèníjà àrùn ọpọlọ ní orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n ní báyìí, ọ̀gá àgbà tó ń darí ètò ìwòsàn níbẹ̀, Dókítà Paul Agboola, ṣe àlàyé pé àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe nílé ìwòsàn náà ní àmúgbòòrò ti dé bá báyìí lójúnà láti lè túbọ̀ pèsè ètò ìlera tó kójú owó fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ayẹyẹ dídá iná àrà ọ̀tọ̀ ti òpin ọdún tí ilé ìwòsàn náà ń ṣe ni ó bẹ̀rẹ̀ ní ọdún 1954 nígbà tí a dá ilé ìwòsàn náà sílẹ̀, ó sì jẹ́ àkókò kan pàtàkì fún ilé ìwòsàn yìí láti lè ṣe àyẹ̀wò iṣẹ́ tí wọ́n ti ń ṣe bọ̀ láti oṣù kínní ọdún, tí wọ́n sì fikùnlukùn pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn àti àwùjọ tí ó gbà wọ́n lálejò àti pàápàá àwọn tí wọ́n ń gba ìtọ́jú ní ilé ìwòsàn náà lórí ọ̀nà láti lè mú àgbéga dé bá iṣẹ́ wọn, kí wọ́n sì jókòó ṣe ètò ìwẹ̀jẹwẹ̀mu.
Àwọn ọ̀gá wa, olóògbé Professor Adéoyè Lambo, àwọn ló dá kinní tó ń pè ní bonfire yìí lẹ̀ ńgbà yẹn. Wọ́n mú ìṣe tó ń ṣe ní ìlú òyìnbó ńgbà yẹn lọ́ mú wá sí bíbáyìí, and wọ́n lè mọ̀ pé ní ẹ̀ẹ̀kan ní ọdún wọ́n máa jókòó, wọ́n máa pe àwọn oníbàárà wa, àwọn landlord wa, àwọn ará àdúgbò wa àtàwọn staff wa. Wọ́n á jókòó, á jókòó, á jẹun.
Àwọn alẹ́nulọ́rọ̀ níbẹ̀ ni wọ́n kan sáárá sí iṣẹ́ ribiribi tí ilé ìwòsàn yìí ṣe, pàápàá àwọn àmúgbòòrò tí ó dé bá ìpèsè ìwòsàn nílé ìwòsàn náà. Níbi ètò náà ni wọ́n ti dáná sí igi eléyìí tí wọ́n fi sọrí ìpéjọpọ̀ yìí, tí wọ́n sì gé àkàrà òyìnbó. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.